Ọ̀gá ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun, Kọ́múrèdì Amitólú Shittu, ó mà ti kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ o. Lọ́sẹ̀ tó kọjá yìí ìní Kọ́múrèdì Amitólú Shittu tó ti ń ṣàkóso ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun bọ̀ ni ló máa fi ọ̀rọ̀ síta o. Ọkùnrin náà ní òun ti fi ipò òun sílẹ̀, òun kò ṣàkóso ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn mọ́. Ọkùnrin tó jẹ́ kọ́múrèdì ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nígbà kan, ó lóun dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Isiaq Gboyega Oyetola, fún àǹfààní tó fún òun láti jẹ́ ọ̀gá àgbà olùdarí àkọ́kọ́ fún ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọkùnrin náà ní títí ayé inú yóò máa dúpẹ́ lọ́wọ́ Oyetola tó fún òun ní àǹfààní náà, tó sì ní ìpàdé àwọn tó di ọjọ́ iwájú. Ṣùgbọ́n o, nígbà tí Yorùbá Tòótọ́ rí ìgbésẹ̀ tí Kọ́múrèdì Amitólú Shittu gbé yìí, tá a sì bẹ̀rẹ̀ ìwádìí káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun, ní làwọn tó súnmọ́ bàbá yìí ni wọ́n máa tú àṣírí. Wọ́n ní nítorí ọ̀rọ̀ Oyètọ́lá àti gómìnà Adeleke, ìyẹn Adémọ́lá Adeleke tó wà lórí àlééfà báyìí, ni ló jẹ́ kí Kọ́múrèdì Amitólú Shittu kó kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ o. Wọ́n ní Kọ́múrèdì Amitólú Shittu mọ̀ pé pẹ̀lú bí ìjọba ṣe ti bọ́ lọ́wọ́ Oyètọ́lá tó gba òun síṣẹ́, kò sí bí Adémọ́lá Adeleke bá ti fìdí múlẹ̀ tán tí wọ́n parí ẹjọ́ ẹ̀ ní kóòtù, tó sì ní kó máa bájọba ẹ̀ lọ, ó ní ó di dandan kó pààrọ̀ òun, kó sì fi èèyàn tiẹ̀, kó fi èèyàn tiẹ̀ náà sí ipò lórí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn. Èyí gan ni wọ́n ní Kọ́múrèdì Amitólú Shittu kò fẹ́ kó ṣẹlẹ̀, tó yìí tètè kọ̀wé fipò sílẹ̀ kó tó di pé wọn yóò jáwèé gbélé ẹ̀ fún un, nítorí bàbá náà ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní kójú má ríbi, gbogbo ara lògùn ẹ̀. Yorùbá Tòótọ́ gbọ́ pé bó tilẹ̀ jẹ́ pé gómìnà Adémọ́lá Adélékè kò tíì máa gbèrò láti pààrọ̀ àwọn ẹ̀ṣọ́ ààbò, àwọn olórí ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn, ṣùgbọ́n tán ló wà lọ́kàn ọkùnrin náà pé bóun bá ti rí ìdíjókòó dáadáa ilé ẹjọ́ dá òun láre, òun gbọ́dọ̀ pààrọ̀ ẹ̀, nítorí ó léwu láti fi àwọn èèyàn tí Oyètọ́lá tó bá fi sí àwọn ipò ńláńlá, àwọn ipò tó ṣe pàtàkì bẹ́ẹ̀, ó léwu láti fi wọ́n sílẹ̀, nítorí tiẹ̀ náà ni wọn yóò máa ṣe lábẹ́lẹ̀.